الرحمن الرحيم مالك يوم الدين.
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى آله وصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
آمين.
Àwọn bàbá wa Àlàjí àgbà.
أدام الله حياته.
Wọ́n ní kí n máa kí bàbá wa tí gbogbo wa ń bẹ lábẹ́ wọn nípínlẹ̀ Kwara. Ó kọ́ bàbá wọn bá lọrin sí ni wọ́n fi ń kí wọn.
الله أكبر.
Ẹni báwọn náà mo ní wọ́n ní àṣà wúzù nísìn. Bàbá wọn bá lọrin àtàgbègbè. À ń kí gómìnà wa, ẹ ṣé, àdúpẹ́, àmọ́ lóore. Àfi bẹ́ẹ̀ kí gbogbo àwọn bàbá wa imam lápapọ̀, bàbá máa bàbá mọ́mú màlẹ́ wa gàmbàrí, bàbá wa dáná sí bàbá wa.
حفظكم الله جميعا.
Grand Kadi.
حفظه الله ورعاه.
Ẹni tọ́lọ̀ ń fi ṣe alága àjòkó yìí tẹ́sẹ̀sẹ̀ sọ̀ka sọ̀rọ̀ tábà yìí. Wọ́n sọ fún gbogbo ayé nísìnyí pé torí ìrìnlẹ̀wà ẹ sì gbọ́ pé gbogbo Ìlọrin fẹ́ rí yín, gbogbo mùsùlùmí ẹ sì wá.
الله أكبر.
Àwọn tó bí ni náà lèyàn gbọ́dọ̀ jọ bí ìbá sọ máa yìí.
لا إله إلا الله.
Bàbá kìyìn o. SSG bàbá wa kìyìn, ẹ̀yin náà níwájú wa, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin Grand Kadi retired, bàbá wa Justice Harun, bàbá wa, bàbá wa, bàbá wa.
حفظكم الله جميعا.
Bàbá wa Nìkọ́bà, bàbá kìyìn o. Bàbá professor, bàbá kìyìn. Àwa kí chairman òjòkó yìí, my Lord Justice S.O. Muhammad, àfa wa, ẹ ṣé o.
حفظه الله.
Bàbá alájà àgbà ni ma kí bàbá Lágége khasatan.
حفظه الله ورعاه.
Bàbá Lágége wà ń jòkó. Maulana Dr. Sheikh Habibullah
أدام الله حياته.
Àwọn náà ni wọ́n transform lára gáúsù wa, bàbá Dr. Shambaki. Ẹ wá rí gbogbo ń tá a wí yìí, àwọn ìlú gbogbo kálukú, àwọn ìlú, àwọn nílùú, bàbá Balógun bọ́lọ̀ ń ṣe ṣe bàbá Balógun àgbà, bàbá wa nídìí àpẹ́, bàbá Alánàmú, bàbá ń Fìlàní, ẹ̀yin náà lẹ ní bàbá mọ́kàmá, ẹ̀yin náà ní gbogbo Dáúdù mọ́gàjí mọ́gàjí. Gbogbo ẹ̀yin ìyá wa, bàbá ń kí yín o, inú ra gbọ́n onídìí láwa yìí.
صلى الله عليه وسلم.
Ojú wa ń tì yín, ojú gómìnà ń tì yín wá látàárọ̀. Gbogbo ẹni tó tún yẹ kí n kí ẹ dákun lórúkọ bàbá Ya Rasulullah, mo bà nábì kí yín pé Ya Rasulullah.
صلى الله عليه وسلم.
Ya Rasulallah, Ya Rasulallah, Ya Rasulallah, Assalamu alayka Ya Rasulallah.
آمين يا رسول الله، يا رسول الله، يا رسول الله، يا رسول الله، السلام عليك يا رسول الله.
Mọ̀lídìí Ànábì Muhammad
صلى الله عليه وسلم.
Tá a péjọ yìí.
ولد الهدى فالكائنات ضياء.
وفم الزمان تبسم وثناء.
Ẹ̀rí bá a ṣe jòkó yìí, gbogbo ìgbà là ń wí bàbá lóore ká dúpẹ́ rẹ̀.
Allahu akbar.
Gómìnà wa, gbogbo ìgbà láti jọ́ àti ń bá bọ̀ máa béèrè pé ẹ̀fíjọ́ ìjírá lẹ̀ fún wa, ẹ̀fíjọ́ ìjírá lẹ̀. Bàbá Sàdáúná ló jìjà tá à ń fi ń gba public holiday Mòlídì. Gamji Sheikh Ahmed Sàdáúná.
Radiyallahu anhu.
Gbogbo kálukú wa ń sinmi níjọ́ mọ́lìdí, àwa ń béèrè fún ìjírá, ẹ ṣe ìjírá lọ́dún yìí, Ọlọ́run san yín lẹ́san.
ولد الهدى فالكائنات ضياء وفم الزمان تبسم وثناء.
Gbogbo tágbọ́n nù ní lẹ́nu ànábì àti gbọ́ lẹ́nu àwọn àfa àwọn onímọ̀dé, wọ́n ti fi Kùránù ké.
Allahu akbar.
Èmi náà ní tayọ tí bàbá àwọn ọmọ àgbà wí. A'udhu billahi minash shaitani rajim. Muhammadun Rasulullah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ẹ jẹ́ jọ wí.
محمد رسول الله.
Walladhina
والذين معه أشداء على الكفار.
Bẹ́ẹ̀ ṣe ń ké náà wọ́n ti
رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا. سيماهم في وجوههم من أثر السجود. ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل كزرع أخرج شطأه فآزره فاستغلظ فاستوى على سوقه يعجب الزراع ليغيظ بهم الكفار. وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ nípa Muhammad kọ́ka àyà yìí, yóò mọ̀ nípa àwọn tó tẹ̀lé àwọn sàábí ẹ̀. Iṣẹ́ máa ń mì náà nù, wọ́n á máa béèrè èèyàn ni, wọ́n lọ bàbàrà bó ló ṣe bàbàrà tó. Yahudi kan wá bá Abubakar.
Radiyallahu anhu.
Ó wá ní nínú tírà yín, Ọlọ́run sọ báyìí fi wáṣífì nàbí yìí kùn innaka la'ala khuluqin azim. Tíra yín sọ, Ọlọ́run sọ ọ́nù tíra yín pé ànábì yín òun lọ́ga jù níwà. Ọwọ́ ni sífúlì khuliqo hátà àrífà ẹ̀zọ́mọ̀. Ọ̀dà rẹ̀ Abubakar sọ ìwà ọ̀gá yín náà fún mi kí n fi mọ bó ṣe tóbi tó. Abubakar wa ní idhab ila Umar, lọ́ọ́ bá Umar.
La ilaha illa.
Fàdáhàbà ila Umar. Yahudi yìí wá lọ bá Umar, bàbá wa ẹ̀mẹ̀ ń bọ̀ wá dọ́dọ̀ Umar. Umar wa ní ọwọ́ béèrè tọ́bí, ó ní idhab ila Uthman. Umaru náà wá darí ẹ̀ sí Usman.
Ó lè mi náà lé sí.
Ọwọ́ dọ́dọ̀ Usman tán wá ní tí mo wí ní òun náà ní idhab ila Ali.
Muhammadu Rasulullah والذين معه أشداء على الكفار.
Ọwọ́ dọ́dọ̀ Àlí, ó ní báyìí ni wọ́n ń tì mí sí ọ. Òun wá ní ọfẹ́ mọ̀ròyìn ànábì. Wá ní èmi náà fẹ́ béèrè béèrè kan. Sífìlì dúnìyà wà máa fi ẹ́mìnà ní à. Ìwọ náà ròyìn ayé fún mi àti gbogbo òdẹ̀ra tí ń bẹnu ayé. Yahudi wa ní láàsìtàtì.
لا أستطيع
Ìmọ̀ onítò oní látàsìtàtì àǹtà sífà máa wàsáfà ó bèlè kílà.
أن أصف لك الدنيا. ما وصفه الله بالقلة.
Ntọ́lọ̀hún ròyìn pé ó kéré jù.
La ilaha illa Allah.
Kúlù màtá òdùnìyà kọ̀lí. Ọlọ́run ní gbogbo òdẹ̀ra nú ayé ó kéré. Tó wà ń ta tátìlùkù mí nì, á ní àṣìfà lákà máa wàsáfà Allahu bil azama.
La ilaha illallah.
Muhammadu Rasulullah.
Wọ́n ń bi wípé ntọ́lọ̀hún fúnra rẹ̀ ló tóbi.
والذين معه أشداء على الكفار.
Jẹ́ Mẹ́dàdì.
Allahu akbar.
Ntọ́lọ́hún ló kéré ni wọn ò rí ròyìn yìí. Ntọ́wá ló tóbi tí ó ga jù lóníkèmí ọmọ ròyìn.
La ilaha.
Fa àjábàlẹ̀ Yahudi ìjàwá. Ọ̀rọ̀ tó wá sọ yìí, ọ wá ṣe fa asilamu.
La ilaha illallah.
Ọ wá gbà fún Ànábì. Ọ wá gba Ìsìlámù. Àwọn òní kankan lọrin ní Kwara jọ lọ́hùn lọ.
Allah.
Àdúrà yà yín bàbá mọ̀ ń wí yà yín jọ náà pé à ń sì ń wí kálukú ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ bẹ́ẹ̀ yóò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe. Àmọ́ ń ta adúpẹ́ fún bàbá wa bá lọrin gómìnà wa adúpẹ́. Adúpẹ́ fún gbogbo ẹ̀yin aṣáájú wa tẹ̀ ẹ̀ dójú tì wá kún ó pé àwọn ọmọ wọn wọ́n ń dá ṣe wọn ò dá sí. Gbogbo ń tó bá ti dá ànábì mójú sáà mòlídìí náà.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa
والذين معه أشداء على الكفار.
Ìbànújẹ́ kan bá wọn ní Madina.
Sallallahu ala Muhammad.
Fàtí àhálù Madina, ìbànújẹ́ kan bá wọn, òru òru ló sì bẹ̀rẹ̀. Kálukú ti sùn tán, wọ́n wá ń gbọ́ ohùn kan, ohùn tí ń dẹ́rù bà wọ́n. Wọ́n kálukú ìyàwó ń jí ọkọ ẹ̀, ọkọ náà ń jíyàwó, gbogbo wọn wá ń wọlé kọ̀ọ̀kan, wọ́n wá ń jí bá a ṣe máa péjọ lóru ni. Wọ́n wá ní ẹ má dọ̀dọ̀ ànábì o. Ọ̀gá àwọn ẹ má jẹ́ á lọ jí, ẹ má jẹ́ á dá wàhálà lẹ̀ fún wọn. Wọ́n wá gbogbo wọn wá jíra wọn tán, wọ́n wá ń lọ gẹ́gẹ́ àbí tí wọ́n ti ń.
Tóhun ni.
Wọ́n ti ń gbọ́hùn náà.
Ọ̀dà Àbú kíbala south níbi wọ́n ti ń gbọ́ òun ni wọ́n wá lọ gángan rẹ̀ nígbà wọ́n ń lọ sàṣà kálukú kọ́dà rẹ̀ wọ́n pàdé ànábì.
Sallallahu alayhi wa sallam.
Muhammad.
Tàlàkàwọn Muhammad ànábì wá pàdé wọn lọ́nà yìí ń bẹ lérí ẹṣin, ó sì kọ́ ọkọ̀ ìdá rẹ̀, ó wá ní ẹ padà, mo ti débẹ̀.
Síwájú káwọn tó mọ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
والذين معه أشداء على الكفار.
Òun aṣáájú ẹ̀wà aṣáájú dáadáa, òun ò jí ẹnì kankan yín lọ pé kí ni ó ṣàwọn ìjọ mi. Ànábì ní mo ti débẹ̀ tánà káwọn rájà, òun wá ń darí bọ̀ pé ẹ fọkàn balẹ̀, mo ti débẹ̀, mo ti ní ọlọ́wọ́ bá mi sí ẹ̀ ní gbọ̀n kankan mọ́.
Sallallahu alayhi wa sallam.
Máàlù láǹtọ̀rọ̀ àwò ẹ̀ ní rí nira, ẹ̀ ní rí nira. Báyọ̀ bá dájú pa ànábì agbákanná alágbára ń darẹ̀ ẹ̀ lóró.
Lọ́rọ̀ lóró.
Bàbá alájà gbà wọn kọ. Adigboloke ń ṣera rẹ̀ ní ìṣe.
Níkà.
Ẹni tí ń bá Muhammad sọ̀tá ara wa ni wọ́n ń ṣe ní ìgbà. Ẹni tí ń bá Muhammad sọ̀tá ara wọn ni wọ́n ń ṣe ní ìgbà. Kí wọn gbé bẹ́ẹ̀ báwo. Àdúgbò ẹ̀ pé wọn wá gbé ní wọn mọ̀ ẹ̀sìn mi ẹ̀ka wọ́pọ̀ mẹ́ẹ̀ wọ́n wá ní àwa máa kùn, àwa kùn pé bàbá wa wọn ò pé ẹ̀ka wọ́pọ̀, àwa wẹ̀yìn ká mọ́ ṣàyè rí
Rí wọn lẹ́yìn wa.
àwọn àgbàlagbà yìí, ká mọ́ ṣàyè rí gómìnà wa pé ìlú ni. Tí n bá pè yín lọ́mọ ọmọ ìlú yìí, àǹtà hílọ́ọ̀nù.
Ìhádà ìbálẹ̀. Àbí ṣe tó bọ́lọ̀ ṣe pé nù.
Tọ́ba ti rí bẹ́ẹ̀ nísìnyí, wọ́n máa wá kẹ́mi pé kí la mọ̀ táwọn aṣáájú wọn papọ̀ pẹ̀lú wọn náà kí wọ́n kún wọn. Sẹ́ẹ̀rẹ́ yìí tẹ́ ẹ ṣeun akí bàbá ọba ẹ pè ṣe ṣé wù dáadáa. Bàdàlà. Ẹ wá lẹ́lẹ́kejì.
Na'am.
Ọwọ́ di ọwọ́ ẹgbọ́rọ̀ ọ̀rọ̀ tá à ń gbọ́ báyìí. Ọlọ́run dọwọ́ wa.
Dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa wò.
Ọlọ́run dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Wọ́n lo ogun kan, wọ́n wá ṣẹ́gun yìí. Kálukú wa ń dunnú níbi àti fẹ́ wọ̀ lú yìí tá a rí wọ̀. Gbogbo kálukú wa ń yọ̀ wà Umaru yabuki. Sẹ́yìn Umaru wa ń gbé ẹkún. Wọ́n wá ní èéṣe tí wọ́n ń sunkún tí gbogbo ayé ń yọ̀. Ó ní tí ń bà mí lẹ́rù ni pé ẹ̀rọ àwọn tá a ṣẹ́gun lónìí yìí, àṣà wọ́n ṣẹ lọ́hùn ní fásálátà náà àlẹ́ yìí. Ńgbà wọ́n ṣẹ lọ́hùn ọwọ́ adẹ̀ wá sí wọn. Dídẹ tó dẹ wá sí wọn lápá fi ká wọn. Wàhálà àkáfù anáàsì láhà fásálátà fayúsàlẹ̀ tó hùn mà. Ẹ̀rú wa ń bà mí káwa náà mọ̀ wá padà ṣẹ lọ́hùn, Ọlọ́hun ò sì máa lábàárà. Bẹ́ẹ̀ bá ti takò ó yóò bínú náà.
La ilaha illallah.
Bóòlù àwọn náà ṣe ní í ṣe Ọlọ́run tí ó fi wá di àwọn tí èsì ara wa sí wa. Èyí òun ni gákàdí wá fi ń rìfà sí údùkú ló fi sílì. Kálukọ́ wọnú Ìsìlámù yẹn yẹn. Ṣé wá nílé yìí mọ̀rọ̀ méjì mo fẹ́ mú jáde níparí? Ọ̀rọ̀ àkọ́kọ́ tí mú jáde níbi ọ̀rọ̀ ni. One, ọ̀dọ̀ wa pẹ̀lú Ọlọ́run.
Allah.
Kò sẹ́ni tí wọ́n bí mọ́ pé Ọlọ́run gbàdúrà. Ìjọ òun náà ni bàbá wa ìmáàmù àgbà, bàbá bàbá wa tẹ́ kó wa jòkó. رد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. Bí ṣe gbà náà.
Ó sì gbà.
Ó sì gbà. Sọ ti wá gbà náà, ọwọ́ kò bá ṣe dúró bẹ́ẹ̀. Ní tí mo fẹ́ mú ni kámọ̀ ṣe pa. Ẹlẹ́ẹ̀kejì bá bá ti jòkó báyìí, Ọlọ́run ṣàánú wa, chairman gbogbo gómìnà sọ̀rọ̀ rẹ̀.
Ní Nàìjíríà lónìí.
Níbi àyàwó náà mo ti ní mẹ́sẹ̀jì méjì. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ darí wa, àwa gbọ́dọ̀ dìde tẹ̀ ń bá ń bọ̀. A gbọ́dọ̀ kí yín, Ọlọ́run ló ní àgbà. Ọlọ́run ló ní àgbà. Bẹ́ẹ̀ ọba gbà ẹ̀ jẹ́ ń ta àrá.
Àṣẹ ni látọ̀dọ̀ Ọlọ́run.
Yóò sì gba jíjẹ.
Ẹni ọba gbà, Ọlọ́run ó kì í pé ọgbà tí mo ṣe. Má dùn stiárìn mọ́ Ọlọ́run lọ́wọ́ gbà ní. Ọlọ́run lọ́wọ́ á sọ fẹ́yìn náà pé káwọn náà máa sọ̀rọ̀ kẹ́ ẹ gbọ́ èyí tí ọba dá ń bẹ̀ kẹ́ ẹ gbọ́n.
Ní sọ̀sọ̀kúsọ, Ọlọ́run ní já sọ̀sọ̀kúsọ.
Àwa afẹ́ sọ̀rọ̀ kèé sì sọ̀rọ̀.
Ọlọ́run ṣamọ̀nà yín bàbá.
Mùsùlùmí làwa.
Ẹ̀sọ́.
Gbogbo ètò tíjọba àpapọ̀ Nàìjíríà ń ṣe, Ọlọ́run ó kún wọn lọ́wọ́.
Àmín.
Ẹ̀ẹ́dẹ́ àmì. Àmín. Wọ́n tó kẹlẹ́ wọn bá torí pé Ọlọ́run náà yàn sí ọ ní ọ̀kánì rẹ̀.
Òun wọn tí náà yí o, látọ̀dọ̀ wọn ní ọ̀rọ̀ rẹ̀ lérí o.
Àmọ́ ètò kan bẹ tá à ń gbúròó, ẹ bá forúkọ gbogbo mùsùlùmí gbé jáde tí wọ́n ní lottery revenue create 10 million job. Àríkà ní Vanguard láti kà.
Tó dákọ̀ọ́lẹ̀.
Ìwé ìròyìn kan tí ò kéré Nàìjíríà yìí ni.
Lottery revenue create 10 million
Jobs.
jobs.
Karamakallah. Professor ni yín.
Ó sì dákẹ́ fún wa ń sẹ́.
Ọ̀dà iṣẹ́ ni.
Gbogbo ìnira tẹ́kálukú nìyí, àmọ́ àlẹ́ ìyàgbẹ́ káfíńtọ̀ tábà. Gambling nínú Ìsìlámù ní ẹ̀sára rẹ̀. Ọlọ́run ní innamal khamru wal maisiru wal ansabu wal azlamu rijsun min amali shaytani.
يا أيها الذين آمنوا.
Ọlọ́run máa kún yín yóò fún ọ̀bà yín ṣe.
إنما الخمر
Ọlọ́run ní ẹ̀yin òjíṣẹ́, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ̀rọ tí
والميسر
ọtí, tẹ́tẹ́ àti tẹ́tẹ́.
والأنصاب والأزلام.
Àbá yìí ọkọ̀ tó rí o pé mèsìrù, o lè pè ń lọ́tírì, pè ń gámbílì, pè ń bàbá àjẹ̀bú.
إنما الخمر والميسر والأنصاب والأزلام.
Ọ̀pẹ náírà bẹ́ẹ̀ àpẹẹrẹ àzìláàmù káfí ìmọ̀ fọfà pín nǹkan, Ọlọ́run ní ríjísù.
رجس من عمل الشيطان.
Iṣẹ́ ṣètánì ni o.
فاجتنبوه.
Ẹ jìnnà sí, ẹ jìnnà sí, ẹ jìnnà sí.
لعلكم تفلحون.
Làálà kún tífúlẹ̀ ń lò sí afẹ́ káwọn ọmọ yín ó rí sani kí wọ́n máa gbádùn ni ẹ nítorí ìríhun rí.
إنما يريد الشيطان أن يوقع بينكم العداوة والبغضاء.
Ọfẹ́ ń dọ̀tá lẹ̀ láàrin wa ni.
في الخمر والميسر.
Ibi ọtí àti tẹ́tẹ́. Ọyọ̀ sún dẹ̀kún.
ويصدكم عن ذكر الله.
Kò ní jẹ́ Ọlọ́run subhanahu antum muntahun.
وعن الصلاة فهل أنتم منتهون.
Wàhálà antum muntahun. Ẹgbẹ́ yóò ti kẹ́ ẹ bá wà nǹkan mi. Àlùkùránì ló wí o, ó ní wàhálà antum
منتهون.
Pàtì.
Ìyún bẹ́ẹ̀.
Wọ́n ti gbọ́.
Ẹlẹ́ẹ̀kejì sẹ́ rí bẹ́ẹ̀ bá ti wà bá ní Ọlọ́run ní jẹ́ ṣiṣẹ́.
Ẹ dákun ẹ̀sán á ní bàbá.
Àwọn àfa fún yẹn mọ̀ràn, wọ́n ní khamsatun la yanbaghi an tushawira. Má bá èèyàn márùn-ún, má bá mọ̀nà lọ́dọ̀ rẹ o. Máa wò ó ní o. Wọ́n wá ní kí làkọ́kọ́ ẹ̀yà àfa, ó ní àlìjáhìlù. Aláìmọ̀kan, má gbà mọ̀nà lọ́dọ̀ rẹ̀, lẹ́ànà wú yòdè yóò sì yàn lọ́nà. Wálé àdúgbò Má bọ́ ọ̀tá, má fojú kéré ọ̀tá. Yùrídù hàlákàkà, gbogbo òmọ̀ràn rẹ̀ yóò fi ọ̀parẹ́ ni. Wàlẹ̀ hasud, má bọ́ ń kéé ta inú rẹ̀ òdù bọ́lọ̀ ń ṣe sí ọ́. Yùrídù zawala ní àmìkà ní tí ó fẹ́ ni oore tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń kọ́ mọ́ sí mọ́.
La ilaha illallah.
Wálé mùráì, gbogbo àwọn ní eye service. Oníṣẹ́ àrí ni bọ́bá rí iná máa jẹ́ máa náà máa ṣe bí ọba ti rí yàn mọ́, ó ṣe nǹkan míì ntọ́ bá tẹ̀ mọ́, ntọ́ bá máa fi tó ọba tẹ̀ sí ní ó tẹ̀ sí. Ó wá ní ẹlẹ́ẹ̀karùn-ún, wálé jàmbá, má bo ojú èèyàn ṣe. Torí díẹ̀ yìí ẹ bá jíṣẹ́ bẹ́ẹ̀, dákun, wọ́n dákun, ẹ̀yin náà ni wọ́n dákun, wọ́n dákun. Ṣe rí onítẹ́tẹ̀ wọn á kó nbí ewu kan bọ́ọ̀sì kan ni. Adúpẹ́, adúpẹ́ palliative má ọba ti róore wí. Torí bẹ́ẹ̀ yẹn ṣàìdá ọ sọ ọmọdé ọjọ́ pé ìdá nìkan lọ́ọ́ máa sọ ẹ̀fọ́ àwọn èèyàn palliative ọ̀ràn ọ̀rẹ́ wa kan ní máa dásà pé ní ẹ̀rún wọn kà ọgbọ́n bùkátẹ́ rà, ọgbọ́n bùkátẹ́ rà 10.
القرآن ذو الآيات.
Àwọn bàbá ń dúdú rẹ̀ wọ́n wá ní ẹ̀fúrasí ni ọmọ alá ntọ́ bọ́ọ̀lẹ̀ lérí ilá tó ń jẹ, ó ní òwò iye ìrà tí ó bì mọ́ ni. Ẹ̀rún wá kà ọgbọ́n bùkátẹ́ rà 10. Àdúpẹ́, àmọ́ àdúrà ló kù lọ́fẹ́ fẹlẹ́ yìí pé ebi pọ̀ nílùú.
La ilaha illallah.
Níjọba náà làlájọ mẹ́mú yìí, níjọba bá ti ṣe ẹ̀wọ̀ bẹ́ẹ̀ ṣe ṣe nígbà COVID, ẹ ṣe gbogbo ẹ̀yin Ọlọ́run kẹ́ kálukú ó ṣe palliative ní ládùúgbò. Bí ẹ bá dìde mọ́sálásí nísìnyẹn 10 lè dìde, ẹ dákun, ebi ń pa àwọn ni, ẹ sì rọ́pẹ̀rẹ̀ pé ebi ń pa ń tòótọ́. Kàtá mi ń bẹ o, kàtá mi ń bẹ o.
Jẹjẹrẹ ní bàbá kọ̀ọ̀kan ni.
Owó ọtí lòun wá.
Wọ́n ń ṣe sẹ̀mó, wọ́n ń ro sẹ̀mó ń bí òde, wọ́n wá lọ àwọn tí wọ́n rò wọ́n pọ̀ ń bẹ̀ pé àwọn lọ mú kinní táwọn fi kọ́, wọ́n sì gbé sẹ̀mó àti kòkò.
وحسبك القرآن ذو الآيات.
Níparí.
ويفوته لآخر الغايات.
Níparí, níparí, ẹ̀yin tó ń ṣe Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Gómìnà wa rírí tarí yìí, inú wa dùn, àdúpẹ́, àmọ́ àtún ní tọ́lá.
Níparí, níparí.
Ìtí ń jẹ́ tọ́lá ni àtún ní dáńfẹ́. A ní request.
Látọ̀dọ̀ yín.
Ẹtí yìí sì máa gbọ́.
Ẹ sì máa ṣiṣẹ́ tọ̀.
Ẹ sì ṣiṣẹ́ tọ̀.
Bó ṣe rí nù, kọ́lọ̀ ṣe ṣe yín nù.
Wọ́n ti ń kọ́ kalẹ̀.
Wọ́n ti ń kọ́ lẹ̀ nísìn. Gbogbo primary school wa ní 70s, gbogbo early 70s ní màálìmù dé. Gbogbo àwọn àfáà wa tẹ́kọ̀ọ́ wa ní màálìmù dé, Ọlọ́run bá ṣàánú wọn. Level 2 wọ́n fi bẹ̀rẹ̀, àmọ́ elevate ìsẹ̀mí ayé wọn. Bẹ́ẹ̀ sì làwọn ọmọ wa ń gbé Islam. Kò sí curriculum láyé tí ó bá ti sí moral níbẹ̀, yóò dojúlẹ̀.
Kódà kódà.
Religion sòsè fàyọ inú àwọn papọ̀ tá fi síbi civic. Ṣe wá rí ọ̀pọ̀lọpọ̀ primary school wa tẹ̀ ń bá wa kọ́ tẹ̀ ń túnṣe ní ọ̀pọ̀ àwọn màálìmù ni wọ́n replace wọn, ẹ bá wọn replace wọn ní primary àti secondary.
Wọ́n ti ló tiẹ̀.
Ọ̀pọ̀ àwọn iléèwé wa, iléèwé wa, iléèwé wa o, bẹ́sìn tó ti wà ń bẹ̀, àwọn ni wọ́n kọ́ wọn kí wọ́n fi avoid the cultism. Àwọn ni iléèwé òun ni wọ́n ti ń kọ́ wa pé àti ìwùlá wa àti ìwùrọ̀sùlà, ẹ̀tẹ̀ lọ́lọ́run, ẹ̀tẹ̀ lójíṣẹ́, wàhálì amúrì mímkùn, ẹ̀tẹ̀ láwọn aláṣẹ.